Àyájọ́ ọdún àwọn olólùfẹ́ ní sọjọ́ bí aya mi oge ayọ̀ dákun wá bá mi kí i lórí táláṣẹ àtolùdarí Press High Limited fi jí mi lówùúrọ̀ tóní. Ó ní bí n bá wáyé nígbà 400, àní bí n bá wáyé o nígbà 600 o, Precious Uche aya mi ni wọ́n tún fẹ́. Ayáláyà mi, ayáláyà mi, aya mi máa ń ṣàyà olóṣì o. Ayáláyà mi, aya mi máa ń ṣàyà olóyà o. Ayáláyà mi, Precious Uche, ọmọ ọlọ́jọ́ ìbí òní máa dá gànjọ́gànjọ́. Olórin láàfin Babátúndé Press High Limited ni mò ń ké sí. Aláṣẹ àtolùdarí Fresh Cake máa gbóhùn lẹ́nu mi. Ọmọ wọn nílùú Delta gbọ́. Wẹ́kọ̀ wíyẹ, wẹ́kọ̀ wíyẹ, wẹ́kọ̀ wíyẹ ọ̀gẹ́nẹ́. Yeyeyeye, wẹ́kọ̀ wíyẹ, wẹ́kọ̀ wíyẹ, yeyeyeye, wẹ́kọ̀ wíyẹ, wẹ́kọ̀ wíyẹ ọ̀gẹ́nẹ́. Ìyáàfin Ibrahim Precious Uche Olúwa nífẹ̀ẹ́ mi, bàbá àwọn ọmọ rẹ̀, ọkọ rẹ̀, olólùfẹ́ rẹ̀ lónìí mọ̀ pé ó ní gbèjègbèjọ. Ó láyà rere ni ọ́, ó lẹ́nìkejì òun ni ọ́, ó lóní tí ń ṣàyájọ́ ọdún àwọn olólùfẹ́. Ó lóun tí wọ́n ń fàsìkò yìí dá ọ lójú wípé òun ò ní fi ọ́ sílẹ̀ nígbà kankan. Together forever nífẹ̀ẹ́ yìí o. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú ló sì mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Ọkọ̀ oníkú mọ́ lórí onítọ̀nàwó sáré ọmọ, ìwọ fúnra rẹ̀ onífàìsàn ló gbà. Ọdọọdún ní láǹsọ̀ lógúnlógún o, ọdọọdún lẹ wá wà o. Ọdún onídé ká má ṣe rọ́mọbì lórí àtẹ. Ọdọọdún làwọn máa rí ọ lágbára Ọlọ́run ọba. Ikú ló ń bẹ lóde aya fún ọ, àrùn ló ń bẹ lóde aya fún ọ. Oníkàgógó ṣọdún, onífàìsàn ló gbà lágbára Ọlọ́run ọba. Ọmọ aráyé ò ní ṣe ọ́ ní pẹ̀lẹ́, ọmọ aráyé ò ní tepo sálà rẹ̀. Iwájú ló pẹ́ bí ti ń rẹ́ sí, iwájú ló máa lọ onídèrò ẹ̀yìn. Aláṣẹ àtolùdarí Fresh Cake yóò, iléeṣẹ́ rẹ̀ ò ní jóná, àtàjèrè ní tirẹ̀ nígbà gbogbo. Ọkọ rẹ̀, ìdùnnú rẹ̀, olólùfẹ́ rẹ̀ tún wá ní máa sọ fún ọ wípé happy birthday to you, oh my darling wife.